Ẹ kú déédéé wòyí. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa pé tá bá ń ṣe dáadáa síra wa, ó dáa ju pé ká máa post Bible verses on Facebook, WhatsApp and Instagram lọ. Especially when we are not practicing what we are posting, because some people, they are eager and quick to post Bible verses. Are you practicing it? Or posting quotes? Are you practicing it? Ẹ yẹ ká ṣe dáadáa síra wa bá ṣe fẹ́ kó ṣe fún wa. Ah, ilé ayé yìí is so fragile and every minute is unpredictable. So nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lónìí kò ní pọ̀ rárá. But ẹ yẹ ká ṣe síra wa bá ṣe fẹ́ kó ṣe fún wa, ká ṣe fún ọmọlàkejì wa rather bá ṣe fẹ́ kó ṣe fúnra wa. Even though we cannot pour from empty cup, there's something called fly, first love yourself. But ẹ ká ṣe dáadáa fún ọmọlàkejì wa. Everything that we do in this world have its rewards. Whether a ṣe dáadáa o, a ṣe burúkú o, ó ní reward ẹ̀. And a kì í ṣe pé à ń ṣe dáadáa láti gba dáadáa from that person tá à ń ṣe dáadáa sí, because a lè ṣe dáadáa sí kó jẹ́ pé bí ló máa san fún wa, wọ́n tẹ̀lé má san fún wa, ó lè jọ́dọ̀ àwọn ọmọ wa lórí yẹn máa lọ. But ẹ yẹ ká ṣe dáadáa. Tá a bá rí ẹni tí ebi ń pa, ẹ yẹ ká fún wọn lóúnjẹ. Kì í ṣe pé ká kó gbogbo oúnjẹ ta nílé ká fún wọn bó tá a bá ní surplus, ẹ yẹ ká fún wọn. Tá a bá ní ẹni tí ò ní aṣọ, ẹ yẹ ká fún láṣọ. And if you are so sensitive in giving your clothes or your shoes, your bags, pray unto it. Ẹ fún àwọn èèyàn. Ẹ yẹ ká ṣe dáadáa fún àwọn èèyàn. Ẹ yẹ ká dá àwọn èèyàn lókòwò tá agbára wa bá ká o, because you cannot pour from empty cup. But tá a bá ní owó, instead of giving them fish every time, we can teach people how to fish too. Ẹ ká fún àwọn èèyàn ní owó tó lè fi dá okòwò sílẹ̀, especially in Nigeria, because ebi pọ̀ ní Nigeria and a lot of people are dying of hunger, and healthcare náà kò ṣe dáadáa ní Nigeria. But the only thing náà ni pé a máa ma fi àdúrà ran ìlú wa lọ́wọ́, because ibẹ̀ láti wá. But ẹ yẹ ká ṣe dáadáa, ẹ yẹ ká ṣe dáadáa fáwọn èèyàn. Kì í ṣe nítorí òní o, nítorí ọ̀la ni, because àmọ́ bí ta máa dé and dẹ̀ kì í ṣe àwòràwọ̀ tí a máa máa wò pé nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀ sáwa náà. Ọlọ́run jẹ́ ká burú ṣẹlẹ̀ sí gbogbo wa, but ẹ jẹ́ ká ṣe dáadáa sí ara wa first, ká lè ṣe dáadáa fún ọmọlàkejì wa. Anybody tá a bá rí láyé, ẹ jẹ́ ká ṣe dáadáa sí. Some people, you be so nice, you be so kind, wọ́n máa lọ́dẹ̀ ní ẹ́. Let them tell, let them say it pé ọ̀dẹ̀ ní ẹ́. Gbogbo nǹkan tí èèyàn ń ṣe ló ní reward lọ́wọ́ Ọlọ́run. People will call you names, and sometimes if you are nice, they might think there is a motive behind being nice. Then sometimes people will not appreciate you and you want to stop doing good. Please don't stop doing good. Àwọn ló ní ìṣòro ayé wọn, àwọn tó ń fi ẹnu bàyàn jẹ́ pé àpà ni. Náwó náwó kì í ṣàpà o, náwó náwó kì í ṣàpà. But whatever you have to help other people to be positive in their life, let us do it. Ẹ má yẹ ká wo ariwo ọjà, ẹni tí a bá máa ná ọjà ní ká máa wò. Let us reach out to people and help them. Ọlọ́run náà á lè ràn wá lọ́wọ́, because nǹkan tí mo notice personally ni pé when you do good, when you are generous, Ọlọ́run máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò ẹ̀ o. But if you are doing giving people money and none is coming back to you, sit back by yourself and think, am I doing the right thing? Am I giving people money to enslave them? Am I giving them money so that I can manipulate them? Am I giving them money so that I can use them? Because it's the giving, the motive behind the giving ló matter. If you have a free heart, a good conscience, you just give freely. You are not expecting anything back. Because tí wọ́n bá ń fún yàn ní nǹkan, And when you expecting something back from them, that's a business transaction. But when you give freely and you don't care about what they say about you, it's good, because some people, by nature, they are not going to appreciate whatever you do for them. Ó wà ní ayé yìí, they won't. And some people, they will appreciate, but they cannot give anything back to you, which is okay. The only thing ni pé tí wọ́n bá ń ṣoore fún ẹ, má fẹnu bà tiwọn jẹ́, ẹ má robi sí wọn, ẹ má ronú pé bó ṣe ń ṣe fún yẹn kọ́wọ́ wọn lọ sílẹ̀. Whatever anybody is doing for you, it might be your husband, it might be your wife, it might be your children, it might be your friends, it might be co-workers, it might be neighbors. Ẹ jẹ́ ká appreciate ẹ̀, ká lè máa fàdúrà ràn ara wa lọ́wọ́, because agbára kò kí ń gbà láyé, àdúrà ló ń gbà. But ẹ má jẹ́ ká stop láti máa ṣoore, ẹ má jẹ́ ká stop o. It has its rewards. People will put you down. I've had a lot of things said about me, but I don't really care. God is doing good in my life, so nǹkan tó matter fún mi nìyẹn. And I will treat people like I want others to treat me. And if you have malice, innuendos, I don't really care, because I know myself. Once you know yourself, gbogbo nǹkan tí anybody bá ń sọ, ẹ má yẹ kó bother yín. Just feel focused and do whatever you can do to be positive in other people's lives. It has its rewards. Ó ní reward ẹ o. And àwọn ọmọ la bí kalẹ̀ ń sìn, àmọ́ bí tí gbogbo wọn máa lọ́jọ́ iwájú. So anything tá a bá ń ṣe, jẹ́ ká ṣe pẹ̀lú ọkàn tó mọ́, ká má fẹnu bà ọmọlàkejì wa jẹ́. It's good to mean what you say and say what you mean, but don't lie about anybody. Show appreciation, show gratitude. Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. And tí o bá ń show gratitude, tó bá appreciate nǹkan táwọn èèyàn ṣe fún ẹ, more will come your way. And ó kàn máa bò ó pé, "Ah, why? Ṣé mi nìkan lọ́lọ́run dá sáyé yìí tó yẹ pé everything is okay?" No, God sees everything. Gbogbo nǹkan tá a bá ṣe, God sees it. A lè tanra wa jẹ, but stay focused and do good. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Kọ́lọ̀ má mú wa, kọ́lọ̀ dẹ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Peace out, Ariel.